Bágidi TV.
Bó o rántí ikú Gáà kó sòótọ́ o, ẹ wá ń bí ẹ wá wò tán Báṣọ̀run, Báṣọ̀run àgbà, ìbà bàbá Báṣọ̀run Gáà rèé o. Ìtàn ìmọ̀ọ́mọ̀ lágbára ó kà màmá o.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé yẹ̀pẹ̀ ilẹ̀, àrìnà kan ò bá wọn rìnà débi ọ̀dọ́pin.
Bó o rántí ikú Gáà kò ṣòótọ́, ẹ́písòdù kẹjọ ìwé ìtàn Báṣọ̀run Gáà, èyí tí Adébáyọ̀ Fálétí fi àrògùn gbé kalẹ̀ tó sọ ọ́ di kíkọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, wọ́n kà á sọ ọ́ di wíwò fún yín. Ìtàn Báṣọ̀run Gáà nílẹ̀ Yorùbá. Ẹ́písòdù kẹjọ ìwé ìtàn Báṣọ̀run Gáà. Ǹjẹ́ lẹ rántí ibi abátan Báṣọ̀run Gáà dé? Níbi tí Báṣọ̀run Gáà ti ń ṣòtùtù láti lówó rẹpẹtẹ sí i. Ó ti pa ọmọ ọba Adégoólú torúkọ rẹ̀ ń jẹ́ Àgbọ̀nyín. Ó fi rọ́pò ẹran àgbọ̀nrín tí babaláwo béèrè pé kí wọ́n fi ṣètùtù ọlà. Babaláwo wá bẹ̀rẹ̀ sí í pọ̀fọ̀ bí wọ́n ti ń ṣètùtù ọ̀hún. Bẹ́ẹ̀ ló ń wúre pé yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn, kó yẹ Gáà Báṣọ̀run títí dọjọ́ alẹ́ gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Gáà lòun fẹ́ kó yẹ̀ ń. Ìwọ èjì ogbè ṣó ń gbọ́? Ó fẹ́ lówó, ó fẹ́ ní dúkìá rẹpẹtẹ. Ǹjẹ́ ìwọ èjì ogbè lọ gbówó púpọ̀ wá fọ́ṣọ̀run kí gbogbo ìlú ó máa wá pèsè Gáà towótowó, nítorí pé àpèsìn ní tẹ́ṣin, àpèsìn ní tàgbò, gbogbo ayé ní pé wo dígí, ìhòòhò àìdò làgbàdo wọlẹ̀, bó bá jáde tán ní donígba aṣọ, ìhòòhò dòdò lọ̀pẹ́ wọlẹ̀, bó bá jáde tán ní donígba eré gbogbo. Ojú rere làá fi wowó, ojú rere làá fi wòlẹ̀kẹ́ òkun, bá a kóre bọ̀ lájò, aráyé á wo ni lójú rere. Ǹjẹ́ ìwọ ṣèǹgèlè wàá gbé Gáà lékè gbogbo wọn? Ṣèǹgèlè ihò rúru ní tọlọ́ṣẹ, ẹ máa bá bàbá wípé ihò rúru ní tọlọ́ṣẹ. Ṣèǹgèlè gbé Gáà lékè gbogbo wọn, ṣèǹgèlè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jìn. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́ wa.
Bí babaláwo ti ń ṣètùtù yìí nílé Gáà ń jóná, ó sì jóná pátápátá. Bẹ́ẹ̀ náà níṣẹ́ lọ rèé bá kábíyèsí ọba Adégoólú láàfin Aláàfin Ọ̀yọ́ wípé ilé Gáà Ọ̀ṣọ̀run ti jóná. Bàbá gbarata. Lẹ́yìn èyí ni ìsọfúnni míì wá o. Ń ṣe ni babaláwo tó bá Gáà yìí ṣètùtù, ó sáré kàbàkàbà wá sáàfin Aláàfin Ọ̀yọ́, ó wá bá ọba Adégoólú lórí àpèrè, ó sì ń kà bòròbòrò. Babaláwo ní, kábíyèsí, ikú bàbá yèyé aláṣẹ èkejì òòṣà. Kúdẹ̀ fúri ó ní, èwo ló ń wá babaláwo? Ṣé bá rí ọ lẹ́ẹ̀kan nílé Ọ̀ṣọ̀run, ṣé bó ò kí wa? Babaláwo ní, kábíyèsí aláyélúwà, ẹ̀yin ìlú, n ò kí yín lẹ́ẹ̀kan tẹ́ ẹ wí nítòótọ́ ni. Sẹ́yìn náà sì mọ̀ pé ajá ò gbọ́dọ̀ gbó lájùlé ẹkùn, ṣùgbọ́n nísinsìnyí ohun tó gbé mi wá nǹkan ìbànújẹ́ ni. Mo sì rò pé ẹ ó foríjì mí, ẹ gbà mí gẹ́gẹ́ bí ikọ̀, kẹ́ ẹ sì fọ̀wọ̀ wọ̀ mí nítorí ọ̀rọ̀ tí yóò tẹnu mi jáde. Ǹjẹ́ kí n má wàásù jìnnà, ọ̀rọ̀ yìí kò fẹ́ wàásù. Bẹ́ẹ̀ bá ń wá àgbọ̀nyín ọmọ ọba nílé Gáà Báṣọ̀run làgbọ̀nyín rá sí. Babaláwo ń sọ̀rọ̀ ẹ̀ lọ, ó ní Gáà ti fàgbọ̀nyín bọ́fá, ó ti mórí ẹ̀ ṣe gbòógì. Alápìnní ní egbòogi. Akínkúnmi ní kí ló wí ná? Kúdẹ̀fù ní Kí ló wí? Ẹ̀yìn kí ló wí? Wọn gbọ́. Ìyàmọ̀dé ní ẹ mẹ́lẹ̀ yìí náà tí nǹkan burúkú ṣojú ẹ̀ yìí, àti ìkà àtọ̀rẹ́ ẹ̀ka ìkà náà ní gbogbo wọn. Bí wọ́n ti fẹ́ mú babaláwo, bẹ́ẹ̀ ni babaláwo họ, wọ́n sì lé díẹ̀ kí wọ́n tó padà láì rí i mú. Adégoolú ọba ó rọra ń fi aṣọ nu ojú ẹ̀ ń pé, ha, Gáà ṣèkà, ó kọ̀pá bọ̀ mí lójú, ó sọ ẹyọ ògùn náà kan tí mo ní sínú omi. Gáà! Ṣùgbọ́n Kúdẹ̀fù, mo tún fẹ́ kẹ́ ẹ wádìí ọ̀rọ̀ náà dáadáa. Gbogbo wọn ń sunkún. Ìyàmọ̀dé ní Gáà ṣèkà, ó mú gígùn, ó ré kọjá ewé, wọ́n gbẹ̀san. Kúdẹ̀fù ní òótọ́ lọ̀rọ̀ náà bàbá. Nígbà tá a lọ kí Gáà ní ìsìn, mo rí gbá obì kan ń bẹ̀ o, ó jọ tàgbọ̀nyín. Ẹ jẹ́ ká fẹ̀jẹ̀ sínú ni, ká tutọ́ funfun sóde, ká mọ́nà tá ó gbàgbẹ̀san pọ̀n. Akínkúnmi ní èmi ò ní bẹ́ẹ̀ nìkan ṣàròyé, àfi kí n wọ́nà kí n gbẹ̀san. Gbogbo wọn ń sunkún. Alápẹ̀nẹ́ ní kábíyèsí, bọ́rọ̀ yìí bá fi rí bẹ́ẹ̀, ayé má bàjẹ́ o, tálákà jìyà gbé, alágbára ló láyé. Gàá. Gbogbo wọn ní gàá gàá gàá. Idán kẹrin ìran kẹ́ni ní ìlú Jàbàtà, ní gbangba ìta níwájú Ọ̀yá Àbù, Kàkàǹfò lẹ̀ Yorùbá, àkókò òṣùpá ni. Kàkàǹfò dúró sí àárín ìta, ó ń wo iyì àrà òṣùpá tó ṣẹ̀ṣẹ̀ lé. Ọ̀yá Àbí ní ẹ wò ó bóṣù ti lé, tó gún wà lójú ọ̀run, tó ń fi gbogbo ohun à ń rí láyé ṣàpẹẹrẹ ayé wa. Bó pẹ́, oṣù yóò dòṣùpá, bóṣùpá sì ràn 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 tó ti bí ìyá yín mọ́lẹ̀ dẹ́gbẹ̀, òṣùpá náà yóò padà tún wọ́ ọ̀kùn, òkun náà yóò sì tún padà sóṣù àrànmọ́jú. Díẹ̀díẹ̀ láyé mọ́ yípo lura wọn. Kò sóhun tó pọ̀ tí kìí tán, kò sóhun tó dùn tí kìí tán, kò sóhun tó burú jáì tí kò ní tán. Kò sóhun tó. Bó ti ń bá ọ̀rọ̀ ẹ̀ bọ̀, Sàmú wọlé. Ó ní ààrẹ. Ọ̀yá Àbí ní à Sàmù, ó tí ì sùn. Sàmú ní oorun òkun mi olúwa mi, kí lẹ̀ ń rò nínú òṣùpá tẹ́ fi ń dáròyé ṣe bí òkú àgàn? Ọ̀yá Àbí ní kò sí nǹkan kan. Sàmú ní ohun tó ṣàgbàlagbà tó dorí ẹ̀ kodò, bí ò bá sí ebi, ìrònú bá gbà ní o. Ọ̀yá Àbí ní Sàmù, ó kú làákàyè, ó sì kú òye. Látìgbà tó ti ń ṣàtìpó ní Jàbàtà, látìgbà tó ti wà lọ́dọ̀ mi, ìròyìn tá à ń gbọ́ láti ìlú Ọ̀yọ́ ò fararọ. Gàǹbàlú jẹ́, gbogbo ọ̀tọ̀kùlú ló ń páyà Ọ̀ṣọ̀run tọmọtọmọ. Ọ̀nà wo lèèyàn gbà kí Gáà ọmọ bàlú jẹ́? Sàmú ní ẹ ṣeun, ẹ kú ìtọ́jú mi ààrẹ, ẹ sì kú rúùlù. Bẹ́yìn bá pọ́n títí tẹ́yìn á dìrà, bàtà tó ń ró wélewéle kò ní pẹ́ tí ó fi yà. Ààrẹ, ẹ jẹ́ ká ṣe sùúrù, ilẹ̀ ti ṣú, ẹ ká lọ ká lọ sùn. Ọ̀yá Àbí ní ó ṣeun Sàmù, máa lọ, èmi náà ń bọ̀. Sàmú ní ẹ má pẹ́ o. Sàmú jáde, Kàkàǹfò tó bẹ̀rẹ̀ sí í wojú ọ̀run, ó ń rìn lọ ó ń rìn bọ̀ lóru náà. Ọ̀yá Àbí ń sọ̀rọ̀, ó ní ẹ ò gbọ́ bí Sàmú ti wí, ṣé bí wọ́n ń sọ pé Ọ̀yọ́ mèsì, bẹ́ẹ̀ Ọ̀yọ́ sì mèsì ní tòótọ́, ìdáhùn ni kò ní mú wá. Níjọ́ Ọ̀yọ́ mèsì tí ò mèsì wá, ohun tí ń bẹ nínú wọn ń bẹ nínú wọn tí wọ́n fẹ́ ṣe. Ọ̀yọ́ mèsì.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé yẹpẹ̀
Sàámú bá tún wọlé, ó ní, "Ààrẹ, ààrẹ." Ọ̀yáàbí ní, "Kí ló tún dé?" Sàámú ní, "Olúwa mi, àlejò kan ló ń béèrè yín." Ọ̀yáàbí ní, "Lóru yìí, obìnrin ní àbákọ." Sàámú ní, "Obìnrin ni, olúwa mi. Ó ní àtòun àtọkọ òun làwọn jọ jà láàjìn, kò sì sẹ́ni tó tó òun gbà bí ò ṣe ààrẹ." Ọ̀yáàbí ní, "Ìyàwó ẹni ńlá ni." Sàámú ní, "Ìrísí rẹ̀ jọ bẹ́ẹ̀ lójú mi." Ọ̀yáàbí ní, "Jí ó máa wọlé bọ̀." Sàámú ní, ó lóun ò fẹ́ rẹ́ nìkan nínú ẹrú yín gbogbo o. Ọ̀yáàbí ní, "Ṣé gbogbo ilé ló sì ti sùn?" Sàámú fèsì, ó ní, "Àwọn ọmọ, àwọn aya, gbogbo wọn sùn ní káà ńlá, gbogbo ilé ló ti pa kése." Ọ̀yáàbí ní, "Sàámú, lọ mọ́bìnrin àjèjì náà wá, sọ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi ní gbangba." Sàámú jáde, ààrẹ rìn káàkiri láàrin ìta náà. Láìpẹ́, Sàámú sì wọlé pẹ̀lú obìnrin kan tí ó ró aṣọ, tó wé gèlè, tó sì da ìborùn rẹ̀ borí. Àlejò ọ̀hún kúnlẹ̀, ó ní, "Olúwa mi." Ọ̀yáàbí ní, "Arábìnrin, èésì ọ́ tó rìn lóru wá bá mi?" Àlejò ní, "Mo túbà o, alàgbà, ẹ yọ̀ǹda fẹ́ni tó dúró kó máa lọ." Ọ̀yáàbí ní, "Ààrẹ òṣèlú, ẹ má fi ṣe hàn wá, ohun tó o bá wá ni kó o sọ." Àlejò ní, "Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ nítorí àṣírí mi, ẹ fi ṣe mí lóore, ẹ dákun." Ọ̀yáàbí ní, "Sàámú, máa wọlé lọ." Sàámú jáde. Àlejò ní, "Ààrẹ, gbà mí, ojú mi rí nǹkan, mo wá sádìọ́ ni Ọ̀yàlábí, ààrẹ akọni lójú ogun." Ọ̀yáàbí ní, "Kí lohun tó ṣèwọ àtọkọ rẹ? Sọ ọ́ kíá, ọjọ́ ti lọ." Àlejò ní, "Ààrẹ, ọkà gbàgbà, ọkà ààrẹ o, ó kù ọ́, ó kù mí, jẹ́ kí n sísọ lójú kárìíra wa." Ó ṣe aṣọ kúrò lójú, ó di Adégoólú, ọba Aláàfin Ọ̀yọ́. Ayọ̀ Ọ̀yáàbí já, Ọ̀yáàbí dìkúùkù, ó sì gbé e sókè tagbára tagbára gẹ́gẹ́ bí ìkíni ológun. "Èéṣe ọ́, olúwa mi?" "Ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà." Ọba Adégoólú ní, "Fàyàbalẹ̀ ààrẹ, èmi ní mọ̀kẹ́ mọ̀jẹ̀ wọn ó gbúròó mi. Èmi ni mo wá sábà ọ. Ọ̀yọ́ dàrú, a ò rò nígbèjà, ẹ̀rù ń baya lọ́nà odò, ọkùnrin ò lè dárenú oko, tọmọtẹbí taya gáà ń bọ̀yọ́ jẹ́. Ààrẹ, ẹgbani, ẹ bá ní táyé ṣe." Ọ̀yáàbí ní, "Olúwa mi, èé ṣe tẹ́ ọ̀rẹ́ nìkan sí mi? Àbí gbogbo Ọ̀yọ́ ni gáà lù pátán ni?" Ọba Adégoólú ní, "Gáà kò ìpọ̀yọ́, èmi ni gáà fọ̀bọ̀rọ̀ gún lójú. Bó bá pa mí, ó yá ju kó pa mí lọ́mọ lọ. Gáà pàgbọ̀nyín, ọmọ kan ṣoṣo tí mo fẹ̀mí tẹ̀, ó ṣayé mi dòkolombo. Ọ̀yàlábí, ààrẹ ọ̀nà kakanfò, ha, ayé rèé. Mo lẹ́yọ̀ ògùn náà kan, wọ́n sọ ọ́ sínú omi. Bí mo kú kò wá yá, ṣùgbọ́n kí n tó kú, wọ́n fọ̀lú Ọ̀yọ́ mọ́, kẹ́ni tó bá jọba ó lè sinmi lórí ọba." Ọ̀yáàbí ní, "Olúwa mi, kábíyèsí, gáà pàgbọ̀n yín, abíkílẹ̀ wí?" Ọba Adégoólú ní, "Ààrẹ, káì, iná jó mi, omi bàkùrọ̀ jẹ́, iṣu jọba lébè, alọ́dán ọdán yè ní gbàgede, ewúrẹ́ fi jẹ, agbègbàdo òjò sájùbà, àgbàdo gúnyín ejò, ẹyẹ òjò gbó ha, àti ṣe tá a kì í fi ṣèṣe níjọ́ tẹ́ni tá a gbójúlé fi ní sáyé lọ." Ọba nu omi kúrò lójú ẹ̀. Ọ̀yáàbí ní, "Ó tó, kábíyèsí, ó tó, ó tó, ẹ ṣọkan ọkùnrin. Kí ni gáà fojú kàn lọ́bẹ̀ kó tó warú sọ́wọ́?" Adégoólú ní, "Ààrẹ, agbára ló ń go gáà lójú gáà. Gáà pàgbọ̀n yín, ọ̀pá àgbọ̀n yín bọ́fà rẹ̀, ó tún forí ẹ̀ ṣe gbòógì." Ọ̀yáàbí ní, "Bàbá láàfin, kí ló ṣe tẹ́yìn náà fi ń tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká, tẹ́ fi ń sọ lójú gbogbo ayé pé bẹ́ẹ̀ bá kú kí wọ́n márẹ̀mọbìnrin yín jọba? A kì í tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká." Adégoólú ní, "O ṣeun ààrẹ, àájò náà ni mo ṣe. Gáà ni mo ti kéde rẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n fi àgbọ̀nyín fún.
Kó lè jẹ́ kí gbogbo owó fẹ̀dọ̀ lórí òróòro. Èmi náà ni mo yọ ọ̀gẹ̀dẹ̀ tí mo rí ń tójú ọ̀gẹ̀dẹ̀ rí. Ọ̀gẹ̀dẹ̀ ń wá dùnnú àgbẹ̀, ó fọmọ ṣètànràn ojú re olóko. Olóko ò gbà bẹ́ẹ̀ ni ò fẹ́. Olóko gbọmọ tán, ó tún pẹni tó lọ́mọ. Àgbẹ̀ bẹ́mọ ọ̀gẹ̀dẹ̀ tán, ó tún bẹ́yà ẹ̀ dànù. Bírúgbìn wó ṣàgbẹ̀, àgbẹ̀ ò ní rò ń bọ́mọ rẹ̀ bọ́dà mọ́dún. Bólóko pọmọ ọlọ́mọ tán, wọn á fi tọ́jú ọmọ tiwọn. Àgbẹ̀ bẹ́mọ kàtán tú pòpó dànù. Ẹ̀kọ́ ní gbogbo orú èyí náà jẹ́ pé èèyàn ò ní fọmọ tánràn fẹ́nìkan kó rójú orí ẹni tó fún lọ́mọ. Ọ̀yáàbí ní kábíyèsí, ẹ má jẹ́ àràrò kàn nítorí èyí. Bẹ́ẹ̀ délé Ọ̀yọ́, ẹ̀yin ẹ máa dira ogun. Èmi náà ó pe gbogbo àwọn ẹ̀ṣọ́, wọn ó tètè gbógun wọ̀lú Ọ̀yọ́ wá. Bó bá sì wọ̀ràn yàn, bó wọ̀gọ̀ bàbá tẹ̀là, bó wọ̀ dára wú, bó wu Ṣàngó ní kòso, ọba ní ọ̀rẹ́ yẹn ọlọ̀tẹ̀, Kákàǹfò ni ó gborí Gáà fáláàfin. Adégoólú ní mo dúpẹ́ Ọ̀yálábí, ààrẹ, ẹ gbà mí, ẹ má jẹ́ kójú ó tì mí o. Ọ̀yáàbí ní ẹ ń ṣó nínú ilé, bó di láàárọ̀ ẹ máa lọ. Adégoólú ní bí mo ti dọ́gbọ́n wá lálẹ́ òní, bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ máa lọ. Ọ̀yálábí ní bàbá. Adégoólú ní mọ́rọ̀ mi, ìlú le, n ò fẹ́ kẹ́nìkan ó fura. Sàmùdà. Ọ̀yáàbí ní Sàmù. Adégoólú ní mọ̀ pé. Ọ̀yáàbí ní ọ̀dà Sàmù, mọ́ dúró ná, dúró ná o. Adégoólú ní jẹ́ kí n taṣọ mi ró, ẹrú ọkọ ẹni kì í rí òwò ẹni. Ọ̀yáàbí ní mo ti gbọ́ olúwa mi. Wọ́n sọ fún Sàmù kó sìn yín dé tòsí Ọ̀yọ́ kójú mọ́ tó mọ́. Láìpẹ́ iṣẹ́ ò tún dọ̀dọ̀ yín bàbá. Adégoólú ní o ṣeun. Ọ̀yáàbí ní Sàmù. Sàmù wọlé. Ó yá múra Sàmù, kó o mú obìnrin yìí dé tòsí Ọ̀yọ́, kó o mẹ́rú bíi mẹ́fà lẹ́yìn, kójú ó tó mọ́ kẹ́ ẹ ti darí dé gbogbo. Sàmù ní gbogbo olúwa mi, ẹ jẹ́ á lọ. Wọ́n sì jáde.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ oníṣe àwọ̀.
Ẹ máa ṣíà fídíò yìí kó rìn jìnnà káwọn èèyàn lè mọ̀ pé nítòótọ́ Yorùbá dùn púpọ̀. Ìtàn Báṣọ̀run Gáà rèé o. Bó o rántí ikú Gáà kò sòótọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ ẹ̀mí tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú, Queen Sheba ló kọrin. Bàbá wa Adébáyọ̀ Fálétí ló kọ ìwé ìtàn Báṣọ̀run Gáà.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ṣebí gún làwo àtẹ́gbá, àkàlà làwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín.
Fún ọ̀pọ̀lọpọ̀ láti kàwé ìtàn, pàápàá tó bá jẹ́ ìwé ìtàn Yorùbá. Ìdí nìyí tí mo ṣe jókòó ronú pé kí la lè ṣe láti mú kí èdè Yorùbá tó dùn yùngbàyùngbà létí aráyé kó di èyí tí yóò máa wu àwọn èèyàn láti kà.
Bí wọn ò bá tiẹ̀ lè kàwé ìtàn ọ̀hún, tí wọ́n á lè sọ pé àwọn mọ ohun tó wà nínú ìwé ìtàn náà, tí àwọn ìtàn n tó ti wáyé tipẹ́ níjó ojú ń bẹ lórúnkún nílẹ̀ Yorùbá yóò sì di mímọ̀ fáwọn ìsìn wẹ́wẹ́ tí ń dàgbà bọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. A ti wá gbé kalẹ̀ ní ìkànnì Yorùbá Gidi TV àwọn ìwé ìtàn bí ìtàn Báṣọ̀run Gáà, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kà á, a tún sọ ọ́ di fídíò fún yín kẹ́ ẹ lè rí wò fún ìgbádùn yín. Àkàkọ́gbọ́n, àkàlóye, àkàgbédè. Yóò dáa tẹ́ ẹ bá ń wo àwọn fídíò yìí, yóò ràn yín lọ́wọ́ púpọ̀. Ìyẹn náà ó sì jẹ́ ìwúrí fún àwa náà, nítorí pé iṣẹ́ tó lágbára ni ká tó kà á, ká tó gé e lórí kọ̀ǹpútà, ká tó wá sọ ọ́ di fídíò èyí tẹ̀ ń láǹfààní àti máa rí wò. Ẹ jọ̀ọ́, ẹ gbárùkù ti èdè Yorùbá nípa wíwo àwọn fídíò wa, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀. Yóò ṣeé ṣe o. Báyìí là ń ṣe é nínú stúdíò. Ẹ máa bá wa kálọ. Ìwé ìtàn Báṣọ̀run Gáà lẹ ti ń láǹfààní àti jẹ̀gbádùn, èyí tí alàgbà Adébáyọ̀ Fálétí kọ pẹ̀lú àrògùn. Ẹ kú ojúlọ́nà ẹ́písòdù tuntun tó ń bọ̀ lọ́nà.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kílẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ní tàbí tókè òkun? Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, Delta rice, Caroline rice, brown rice àti pa excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bóná wà tẹ̀lé fi ṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́? Èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró ìlú òyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One A Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu, ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. A tún lè supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirts, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà ramanda, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported ní gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bàgọ́ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní website wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni